Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí ọ̀wọ̀ òṣègbọ́ ọpẹ́ wa. Nítorí pé ẹ̀yin lọ́run sọ̀kalẹ̀ láti darapọ̀ mọ́ orin tó fẹ́ kọ, òṣègbọ́ ọpẹ́ wa. Nítorí pé ẹ̀yin lọ́run máa gbọ́ gbogbo ògo, òṣègbọ́ ọpẹ́ wa. Ògo orin fún ọlọ́kì ọ̀run. Nípa tẹ̀sẹ̀ dáríjì wá. Ẹlẹ́ṣẹ̀ ni wá, fàánú gbà wá. Ògo orin fún ọlọ́kì ọ̀run. A fẹ́ kí wọn náà wá darapọ̀ mọ́ wa lórúkọ Jésù, ó yẹ sọ̀kalẹ̀ wá. Ẹ̀yà áńgẹ́lì lórúkọ Jésù, ó yẹ sọ̀kalẹ̀ wá. Ṣíwájú lórúkọ Jésù, ó yẹ gbẹ́ gbogbo. Láàrin, ó yẹ gbẹ́ gbogbo. Níparí, ẹgbẹ́ gbogbo. Ògo orin fún ọlọ́kì ọ̀run. Ẹ̀mí èṣù lórúkọ Jésù, má jẹ́ ó jọba. Ẹ̀mí kími, ẹ̀mí kẹ́mi lórúkọ Jésù, ó yẹ lé wọn jìnnà. Ẹ̀mí burúkú lórúkọ Jésù, ó yẹ lé wọn jìnnà. Tó bá rẹ̀mí kẹ́mi tó náà fẹ́ jọba, tó ní kò ní jẹ́ kí ohun tá à ń ṣe yìí kí àṣeyọrí kó wọ̀bẹ̀, irú ẹ̀mí bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó yẹ nà án jáde. Ògo orin fún ọlọ́kì ọ̀run. Ní orúkọ la Jésù Kristi ní a gba àdúrà. Àmín, àmín, àmín.
Ní orúkọ Jésù. Hallelujah. Hallelujah.
The viewers at home, let's clap hands for Jesus. Your hands, clap your hands, clap your hands. Wow. I want to thank God for another opportunity láti lè wà ní wájú yín again. Mo dẹ̀ tún fẹ́ fi àǹfààní yìí láti kí wa pé ẹ káàbọ̀ sí oṣù òmìnira, the month of October. Yes, thank you for joining Oyindamola. My praise to Yahweh. Clap your hands, celebrate Jesus. Glory. And by the grace of God, this month is going to be our month of celebration. Is it true? It's going to be our month of divine acceleration. Our month from glory to glory. From grace to In the name of Clap your hands for Jesus.
grace. Jesus.
Wherever you are watching us from, I want to thank everybody, everybody that have supported one way or the other. Ẹ ṣé o, ẹ̀yin ní èjìká tí ò jẹ́ kí aṣọ jábọ́ lọ́rùn mi. First and foremost, I want to thank God Almighty, the giver of gifts and talents. Secondly, I want to thank my supporter every time, Prince Tade Olushile. Please celebrate that prince. All the way from United Kingdom. Wow. Daddy, we love you. And also, my super daddy, my super great daddy, Pastor, hey, Pastor, Pastor A.M. Folusho Ajibobola, clap your hands for you.
More grace.
I want to also appreciate the beautiful faces, the handsome faces, the ever shining faces. Àwọn tó yẹ pé tí bá wúkọ́ wọ́n ti gbé. Kí tó ṣe á wọ́n ti ṣe wú. The beautiful crew members, please celebrate yourself. I love you, I love you, I love you. Ah, and I have the media crew there. Celebrate the media crew as well. Thank you for everything. Yeah, I want to also thank a friend in the house, my best friend, Pastor Femi, Pastor Abe. I used to call him Pastor Abiodun, but I used to call him Bestie. Please celebrate my friend now. Then I want to celebrate gbogbo àwọn tó ti fi data wọn wò wá láti edition, láti first edition títí fourth edition. This is the fifth edition. Wọ́n dẹ̀ sì fi data wò wá. Ibi tẹ́ ti mú owó ò ní gbẹ lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń like, tó ń comment, I appreciate yín gan o. We are grateful. We are grateful. So without wasting much of our time, I want us to usher in the King of Kings and the Lord of Lords, the Ancient of Days, the Lion of the tribe of Judah, the one who was, who is, and is to come.
The one who says, "Daughter, go. I am before you. I am after you. I am all around you. My strong tower, my shield, my buckler, my rod, my everlasting Father, the one that owns my praises." Hey, wave your hands to Jesus and celebrate Jesus. Thank you, Jesus. You unravel me with a melody. You surround me with a song of deliverance from my enemies till all of my fears are gone. I'm no longer a slave to fear. I am a child of God. I'm no longer a slave to fear. I am a child of God. I'm no longer, say, I'm no longer a slave to fear. I'm a child of God, say,
I am a child of God.
I'm no longer, say, I'm no longer a slave to fear. I'm a child of God, say,
I am a child of God.
From my mother's womb, you have chosen me. Love has called my name. I've been born again, hey, into your family. Your blood flows through my veins. I'm no longer, say, I'm no longer a slave to fear. I'm a child You cannot fix. Yeah. There is no sickness you cannot heal. Hey. There is no condition you cannot change because you are Yahweh. Hey, you are Yahweh. Hey, there is nothing, Lord.
There is nothing you cannot do.
Ekarabosta. You
You are Yahweh.
You
You are Yahweh.
I hear in my spirit. I can see in my spirit that some people are facing some challenges. Softly, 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 softly. I can see it in my spirit that some people are facing some challenges. I don't know the name of that situation. I don't know the name of that challenge. I don't know whatever you are facing. If it's cancer, if it's barrenness, if it's struggling, if it's foundational cause, just lift up your hands wherever you are and call the name of Yahweh. Yahweh, Yahweh. Hey, Naboko Satanama. Hey, there is nothing you cannot do. You are Yahweh. You are Yahweh. There is nothing, say.
There is nothing you cannot
Hey, nothing you cannot do. You are Yahweh.
You are Yahweh.
Father Lord, we worship you. We bless your name. We bless your name. Ah, kò sí o. Kò sí o. Hey, kò sí o. Ah, kò sí lẹ́yìn rẹ. Kò sí lẹ́yìn rẹ.
Kò sí o.
Alágbára kò sí.
Kò sí o.
Olóyè kò sí o.
Kò sí o.
Ológbò kò sí o.
Kò sí lẹ́yìn rẹ̀.
Èmi ò tí ì rí díẹ̀díẹ̀. Èmi ò tí ì gbọ́. Ah, èmi ò tí ì rí o. Alágbára kan bí rẹ. Àbí ọ̀rẹ́ni tó dálẹ̀ tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni? Ṣé ọ̀rẹ́ni tó ta sọ́mọ̀ bí ẹni taṣọ ni? Àbí ọ̀rẹ́ni tó dá ènìyàn bí àwòrán ara rẹ̀? Jésù, kò sẹ́nìkan bí rẹ, kò sí o. Hey! Alágbádá ńlá. Alákòótó pọ̀. Arẹwà tó jẹ́ ẹwà. Pípẹ́ nínú ọgbọ́n. Dídára nípò ìtẹ̀dó. Aṣáájú ogun àti lọ mi. Akẹ́yìn ogun mi láàbọ̀. Maseketeli abasunda nika. Ìlàbòkò sunda nika. Hey, Jesus. Èmi ò tí ì rí ẹni tó tá mi sí o, tó jìyà nítorí mi, ẹni tá a fún lọ́tí kíkan mu. Èmi ò rí o ẹni tó lè kú nítorí ẹ̀ṣẹ̀ mi. Ee, èmi ò tí ì rí o ẹni tó lè dé adé ẹ̀gún nítorí mi. Ee, èmi ò rí o ẹni tá a kàn mọ́gi àgbélébù. Ah, nítorí ẹ̀ṣẹ̀ mi. Kábíyèsí o, ìwọ náà ni, kò sí o. Hey, ipá tó borí ipá ni. Alábọ̀rí ibi tí o.
Ọjọ́. Apá ńlá tó sọlé ayé ró. Àgádágodo ẹ̀mí gbogbo ènìyàn. Ọlọ́run tó gbé ọkọ̀ Táṣíṣì sí méjì. Ẹni tí ó fi omi ṣe ètìgí àjà ìyẹ̀wù rẹ̀. Ọlá àti ọlá ló wọ̀ ní aṣọ. Òbí igi tí a títí pọjọ́ ikú náà. Alákòótún àánú o. Oníkẹ̀ǹbẹ̀ ìrọ̀rùn. Ọlọ́pàá àṣẹ. Olóhùn àṣẹ. Aládé àṣẹ. Onírùngbọ̀n àṣẹ. Oní ìtẹ́ àṣẹ o. Máa náwó yẹn sí ẹni tó ní gbogbo àṣẹ. Ó sọ wípé yéè lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Nínú oṣù October yìí, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Yéè, alágbára mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù yòyè.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Bàbá mi mọ́ mo tán wá o.
Mímọ́ lọ́ba tí mo sìn.
Agbára tó sọ ní ayé o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Yéè.
Alágbára gbogbo orúkọ rẹ̀.
Ìgbà ìjì ayé bàdé o, ara mi. Bàbá mi mọ́ mo máa sátọ̀ o. Ṣáàtì gbáyé mi, gbáyé ọmọ mi, gbáyé ọkọ mi, onílé ọlá. Yé àtọ́bí jùmọ̀ mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù yìí o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Alágbádá iná ni.
Alágbára lọ́ba tí mo sìn.
Elédùmarè bàbá mi.
Ẹ̀yìn Jésù kò sẹ́nìkan o.
Hey!
Alágbára orúkọ rẹ̀.
Oh, my sister. I never see any God like you. I never see any God like you. I never see no one like you. I never see anyone like you. I search and I search, oh, me never see anyone like you.
See any God like you.
I look and I look, oh, I never see anyone like you.
I never see See any God like you.
He will die on the cross. I never see anyone. Oh.
See any God like you.
He will die on the cross. Oh, I never see anyone like you.
See any God like you.
He will rise again. Oh, I never see anyone like you.
See any God like you.
He will rise. I never see anyone like you. I never see anyone.
I never see any God. I never see any God.
I never see
I never see any God.
I never see anyone.
Never, never, never,
I never see anyone like you.
Never, never,
I never see anyone like you.
Hey, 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 hey. Oh, shout divine. Aka m ahụtụ onye dịka gị. Aka m ahụtụ chi dịka gị. Aka m ahụbego onye dịka gị.
Chioma, Chioma.
Aka m ahụbego onye dịka gị. Ọkwa gị hiri ọkụ dịka uwe.
Jesus.
Ọkwa gị hiri ọkụ dịka uwe. Ọkwa gị chiri eze chi ya gbanwe. Ọkwa gị chiri ebube dike na ya. Ọkwa gị chiri oke mmiri na-egbogbo. Ọkwa gị chiri igwe anyị n'anya. Ọkwa gị chiri eze dike. Onye mmeri, onye mmeri, oke egwu.
Ichiri eze chi anwụ anwụ.
Chukwu dị m ochiele.
Ichiri eze chi anwụ anwụ, Chukwu ọma. O nweghị onye dị ka gị, Chukwu mere.
Ntọlata.
You are the only God I trust. You are the only God I know. You have lifted me up above. Hey, hey. Ichiri eze chi anwụ anwụ, Chukwu.
Odogwu.
Ichiri eze chi anwụ anwụ, Chukwu.
Ichiri eze chi anwụ anwụ.
Ichiri eze chi anwụ anwụ, Chukwu.
Ichiri eze chi anwụ anwụ.
Ichiri eze chi anwụ anwụ.
Ichiri eze chi anwụ anwụ.
Oh, Jesus. You are the one I know, the one I lift up my head for. No one is compared to you, Lord. I need a testimony in my life. I need a miracle in my life. I need a testimony in my life. Mighty God,
I need a testimony in my life.
Oh, testimony.
I need a testimony in my life.
I need a testimony in my life.
I need a testimony in my life.
I need a miracle in my life.
I need a testimony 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 in my life.
Hey, Jesus.
Oh, Jesus.
Oh Lord, my Father, I need a testimony in my life. Without your testimony, there is no reason that I'm serving, Lord.
Not one at all.
Oh Lord, let the world see what you can do in my life. I need a testimony in my life. Oh Jehovah, tell him, tell him.
I need a testimony in my life.
Oh, tell my Father. Oh,
I need a testimony in my life.
I need a testimony.
I need a testimony in my life.
I need a testimony, Lord.
I need a testimony in my life.
A testimony in my life.
I need a testimony in my life.
Oh, testimony. Oh, testimony.
I need a testimony. The rose of Sharon, Jesus.
Power from above. There is power from above. Power from above. There is power from above. Yes, I know.
I believe.
I believe.
I believe.
There is power from above. Hey, yes, I know. I believe. There is power from above.
Ike otite mmanụ.
Ta ta.
Ike si n'eluigwe abịa.
Oh, yeah.
Ike otite mmanụ wee.
Ịgọziwo Imewonu ka isi eme ya Chineke.
Ike si n'eluigwe abịa. The power from above.
Imewonu ka isi eme ya Chineke.
The power from above.
Imewonu ka isi eme
The power from above.
Imewonu ka isi eme.
The power from above.
Power from on high. Hey. Oh. Power from above. There is power from on high. Power from above. There is power from above. I believe. I believe.
There is power from above.
Power from above.
I believe. I believe. There is power from I believe.
You believe there is power. I believe.
I receive it.
Hey,
There is power from above. Jesus. Oke mmanwụ na-etonwe ya. Ọkwa gị bụ ebe anyị dadawo. Ọkwa gị bụ ebube dike. Ọkwa gị
You are worthy. Ice.
Hallelujah, hallelujah.
Clap your hands, celebrate Jesus. Wow. I love that song. I never see any God like you. But today, Ọlọ́run fún mi ní orin kan. Orin yẹn ní ìwọ ìjì dákẹ́jẹ́.
Ìjì. Dákẹ́jẹ́.
Gbogbo ìjì tó ń ja ayé mi, ìjì àìrọ́mọbí, àìṣoríire ìjì ni, àìrọ́nà àbáyọ ìjì ni, àìrọ́kọ gidi fẹ́ ìjì ni, ká máa lé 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 ká máa bá ìjì ni. Bóyá lẹ mọ̀, coronavirus gan ìjì ni, ṣé mo parọ́ ni? But we want to rebuke that storm. Ó ní nígbà tí Jésù wà nínú ọkọ̀, ó ṣe kí ni? Ó sùn. Bàbá yẹn kúkú mọ̀, but Ọlọ́run máa ń fẹ́ ká ṣe nǹkan kan. Ọlọ́run máa ń fẹ́ kí a ṣe nǹkan kan. Ó máa ń fẹ́ kí a pe òun. Ọlọ́run ṣe máa ń sọ wípé àwo nípa. Ó ní ké pè mí, kò ṣe sá pé màá ṣe, ó ní kọ́kọ́ ké pè mí. Tó bá ké pe Ọlọ́run ló ṣe máa ṣe kí ni? Ládàhùn. But tó o bá ké pè, á wù ẹ́ ni bí ó ṣe máa wò rè. Ọlọ́run ò ní wù ọ́ pa. Wherever you are watching me from, I want you to rebuke any storm. The storm of barrenness, the storm of stagnancy, the storm that stops you. Nígbà tí aláàánú bá fẹ́ rántí ẹ, ìjì kan máa ń fẹ́, á kàn jẹ́ kó gbàgbé. Orin yẹn ní ìwọ ìjì dákẹ́jẹ́. Gbogbo ìjì tó ń ja ayé mi lórúkọ Jésù, ẹ dákẹ́jẹ́. Are you ready? Are you ready? Ah! Ìwọ ìjì dákẹ́jẹ́, ìwọ ìjì dákẹ́jẹ́, gbogbo ìjì tó ń jà ayé mi o, lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́. Ìwọ
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́.
Ìjì tó ń jà èmi o.
Lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́. Ìwọ ìjì dákẹ́jẹ́, ìjì tó fẹ́ lù mí dákẹ́jẹ́, gbogbo ìjì tó tún jà ilé mi o, lórúkọ Jésù ẹ dá àmín o.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́
Gbogbo ìjì tó ń jà èmi o.
Ah, lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́. Ìjì àìrọ́mọbí dákẹ́jẹ́, àìṣoríire dákẹ́jẹ́, àìrọ́nà àbáyọ dákẹ́jẹ́, àìrólóore dákẹ́jẹ́, má ṣe ní oore dákẹ́jẹ́, orí àṣetì dákẹ́jẹ́, àìlọ́jọ́ ẹ̀yẹ dákẹ́jẹ́, àìsàn lóríṣiríṣi dákẹ́, gbogbo ìjì tó tún jà ayé mi o, lórúkọ Jésù ẹ̀dá àmín o.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Lórúkọ Jésù.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
In the name of Jesus.
Tó ń jà èmi
Mo pa á ní àṣẹ, mo pa á dákẹ́jẹ́.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́ o.
Ìwọ ìjì
Dákẹ́jẹ́, dákẹ́jẹ́ o.
Gbogbo ìjì tó ń jà èmi o.
Lórúkọ Jésù dákẹ́jẹ́.
Á dá ọ lóhùn o. Gbogbo ìjì tó ń ja iṣẹ́ rẹ̀ o, lórúkọ Jésù wá dá ìwọ o.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Ee.
Gbogbo ìjì tó ń jà èmi o. Lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́.
Begin to prophesy into your life. Be still in the name of Jesus. Every storm, every challenges afflicting my life, afflicting my destiny, I dare be still in the name of Jesus. Hey, that's wonderful name, Jesus. That's wonderful name, Jesus. Hey, that's wonderful name. Hey, Jesus. There is no other name I know. Gbogbo ìjì tó ń jà jẹ́ mi o, lórúkọ Jésù ẹ̀dá dákẹ́jẹ́.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́.
Ìwọ ìjì dákẹ́jẹ́. Gbogbo ìjì tó ń jà èmi o. Lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́.
Mo fẹ́ sọ ìtàn kékeré kan, mo bọ̀. Mo ń bọ̀. Ẹ rántí nínú Bíbélì, nínú ọkọ̀ yẹn. FM. Ẹ rántí nínú Bíbélì, nínú ọkọ̀ omi, ìjì tó lè bá dé o. Ó fẹ́ wọn sí wá fẹ́ wọn sẹ́yìn. Ó ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n á kú. Ṣé ẹ mọ̀ pé Jésù ń bẹ níbẹ̀? Bàbá mi rẹ̀ jù. Ó ń retí ìgbà tí wọ́n á gbọ́ òun. Mo fẹ́ kó mọ̀ pé until you call on Jesus before he will answer you. He says, "Call, ask, and you shall be given." He did not say he will give you without you calling him. That is the keynote. That is the secret. You need to call, then he will answer you. Wọ́n ké pe Jésù, Olùgbàlà gbà wá o. Hey, ìjì ó fẹ́ gbé wa lọ tilẹ̀. Jésù bá dìde, ó nawọ́ agbára sókè. Ó ní ìwọ ìjì dákẹ́jẹ́, mo pa láṣẹ ò dákẹ́jẹ́.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́.
Ìwọ ìjì dákẹ́jẹ́.
Dákẹ́jẹ́.
Gbogbo ìjì tó ń jà èmi o. Lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́.
Gbogbo ìjì tó ń jà ayé mi o.
Lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́.
Gbogbo ìjì tó ń jà ilé ọmọ mi.
Lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́.
Gbogbo ìjì tó tún Tí o wà ní bẹ̀rẹ̀ sí ní pa á ní àṣẹ. Brako sundalika, ìwọ ìjì dákẹ́jẹ́, ìjì tó ń da orílẹ̀-èdè yìí, ìjì tó ń da ìpínlẹ̀ mi, ìjì tó ń da ìpínlẹ̀ mi, ìjì tó ń da ìpínlẹ̀ mi, ìjì tó ń da orílẹ̀-èdè mi, ìjì tó ń da ìṣẹ̀dá mi, èyí tó ń ja ìyá mi, èyí tó ń ja bàbá mi, èyí tó ń ja ilé ọmọ mi, èyí tó ń ja mi nílé ọkọ. Begin to prophesy. Brakosunda ekosutanika mayekelebo sata brakosunda lika bradeke senta brakosundalika arobi kanari sunda yekelebo sata. Ìwọ ìjì dákẹ́jẹ́. Àgbàná mo ní kò dákẹ́jẹ́. Àìrọ́nà gbégbà mo ní kò dákẹ́jẹ́. Àìṣoríire mo ní kí o dákẹ́jẹ́. Àìlálùyọ láyé o mo ní kí o dákẹ́jẹ́. Àìráláàánú, àìráláàánú mo ní kí o dákẹ́jẹ́. Ìdè àìrọ́mọ bí o, gbogbo àwọn tó ń wò mí, mo ní kí o dákẹ́jẹ́. Gbogbo ìdè tó sọ ọ́ sí oko ẹrú, mo ní kí wọ́n dákẹ́jẹ́. Gbogbo ìdè tó ń já ayé mi o, yé lórúkọ Jésù. The Lord says, and He is saying again, pé gbogbo ojú tí ó bá kọrin yìí tó sì ń wò mí, gbogbo ohun tí ó wà ní abẹ́ ohùn mi yìí, èmi ò mọrúkọ ìjì tó ń ja ayé rẹ, tó ń ja ìṣẹ̀dá rẹ. Àmọ́ ohun tí èmi ń gbọ́ ni pé gbogbo ìjì tó ń ja ayé rẹ o, lórúkọ Jésù, wà á dákẹ́. Ìjì kan máa jani tí olóore bá ṣetán láti ṣe ọ́ ní oore. Àsìkò yẹn ní ìjì yẹn máa ń dìde. Á sún ẹ débi olóore kò ní sọ̀rọ̀. Olóore á máa ṣe ìlérí fún ẹ, kò ní fẹ́. Àsìkò tó yẹ kó mú ìlérí yẹn ṣẹ, ìjì yẹn á wá fẹ́. Ìgbà yẹn náà wá rí pé ẹ kò tiẹ̀ mọ̀ wá ń wù, á ní wo bó ṣe kí mi. Ìjì ni èèyàn tó òwò bó ṣe ń kí òun tẹ́lẹ̀, á wá wá simple excuse. Èṣù wa kàn fẹ́ wá ni. Tó bá nírú condition yẹn, sọ wípé gbogbo ìjì tó ń jayé
Jayé mi o.
lórúkọ Jésù, ẹ dákẹ́. Ìjì tí ò kí ń jẹ́ kí àtọ̀ ọkọ rẹ ó di ọmọ. Àsìkò tí ó máa yẹ kí wọ́n kó ìbejì wá, ìjì yẹn á fẹ́ dànù. Ìjì kan nìyẹn. Ìjì tó máa ń múni lo 20 years ní ọkọ láìrọ́ ọmọ gbẹ́jọ́. Á ní máa worry, màá jẹ́ kó rọ́kọ gidi fẹ́, màá jẹ́ kó ṣe wedding, mo mọ ibi tí màá ti dúró dé. Ìjì tó máa ń dúró dé ní ìkóríta àṣeyọrí. Hey! Etu sunda ní burúkú sunda yékele sata. Bradu sunda atoza li atoze kele bosa. Ẹ ogun ọ̀run o. Gbogbo ìjì, gbogbo ìjì, àìwọ ìjì, ìwọ ìjì, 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 hey, tó jáde. Ẹ pariwo lórúkọ Jésù dáadáa. Jésù. Bàbá mi ní ó ní kí n sọ pé nawọ́ àṣẹ kí ìjì náà kí ó dákẹ́. Nawọ́ agbára rẹ̀, ọ̀gá ògo.
Tó sọ̀hún lókè ta.
Yàrá sán.
Pápájọ́ ìgbẹ́ òsèré sọ pé kí ni wọ́n ẹ̀yà Júdà náwó agbára. Níbi tí o bá wà, tí o bá lè gbé ọwọ́ sí fóònù ẹ níbi tí mo ṣe náwó mi. Ṣé máikrófóònù yìí gba agbára? Mo náwó mi pọ̀ mọ́ ọwọ́ àwọn ogun ọ̀run. Bàbá mi pọ̀ mọ́ ọwọ́ rẹ. Ohun tí o ní ìwọ tí o bá ní ìdojúkọ ní ìgbàgbọ́, náwó rẹ síbi. Náwó yẹn sí. Náwó yẹn dáadáa. Náwó agbára rẹ, ọ̀gá ògo. Hey. Bàbá mi dẹ̀ rẹ́rìn. Ah. Hey, hey.
Alágbára Jésù.
Bàbá mi smile.
Hey, ọba àwọn ọba Jésù.
Náwó agbára rẹ, ọ̀gá ògo. Ọba tó fọwọ́ lókè tààrà sàn.
Jesus.
Pápá ń jó ìgbẹ́ òsèré. Ẹ̀mí àwọn wòlíì.
Jésù.
Kí ni wọ́n ẹ̀yà Júdà náà? Ó ní kí n kọrin yẹn ní ẹ̀kan sí. Ó ní àwọn kan ò tí ì darapọ̀. Tó bá ṣẹ̀ ń wọlé àbí o ti wọlé tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé ìwọ nìkan ló ń dáwọ́ program yìí, pé àwọn tí ó kù jáde kí ẹ jọ nawọ́ yín níbi tí ẹ ti ń wò mí ní ọwọ́lọ́wọ́ báyìí. Ojú bàbá mi rí ohun gbogbo, ọwọ́ rẹ̀ sì ká gbogbo ibi. Ọwọ́ kan ṣoṣo tó kárí ayé ni. Ọwọ́ tó nà yín ní agbára. Hey, brasuna leke bo satana bika. Bradeke sunda marobika nabi malaika robidano. Hey! Nawa basuna nika mobili alika mobili. Náwó rẹ̀ Olódùmarè. Ọwọ́ tó fi pín òkun pupa níyà. Ọwọ́ tó dá ìjì dúró. Ọwọ́ àṣẹ náà bàbá mi. Ìwọ lọ́ba tó fọhùn lókè tí àrá sán. Ilẹ̀ mì tìtì o.
Kábíyèsí o.
Ilẹ̀ mì tìtì o. Ilẹ̀ mì tìtì o.